Ẹ dákun, ẹ jẹ́ abira wa léèrè, ṣé èèyàn sì ni wá? Ṣé ẹ̀jẹ̀ sì ń gba ara gbogbo wa kọjá?
Ṣéyàn ni wá báwo?
Ṣé humanity wa ṣó sì wà ń bẹ̀ ṣá?
Ọ̀ yìí ò mọ́ o.
Ládùúrú gbogbo ìpànìyàn, ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílùú Kwara, ọ̀pọ̀lọpọ̀ wa ò sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wá ń sọ yìí, àwọn olórúkọ lórúkọ, ọ̀pọ̀lọpọ̀ wa gan ìlú Kwara láti wá.
Bẹ́ẹ̀ ni, Kwara ni.
Kò wá sẹ́nì kankan tó wá láti ìlú Kwara tó jó lórúkọ tó sọ̀rọ̀. Gbogbo wa dákẹ́.
Wọn ò ní sọ̀rọ̀.
Àdèbẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Ládùúrú gbogbo atrocity, gbogbo ìpànìyàn, gbogbo ègún ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílùú Kwara bó ti lọ tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá láti ìlú Kwara tó jó lórúkọ, gbogbo wa dákẹ́, a lè sọ̀rọ̀.
Ẹ ṣé o.
A ti jẹ́ dòdò, a lè sòdodo mọ́.
Ẹ kú lébà náà ni àǹkárá lé ẹ̀rọ báyìí náà ni àǹkérò ọ̀nà. Mú kí gbogbo ojú tó wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ oníkálukú wa. Lórí ètò wa Yorùbá Tàṣà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa Yorùbá Tàṣà, kí la máa ṣe? A máa mú ìròyìn bó ṣe lọ káàkiri wa lórí ayélujára àti wípé bó ṣe lọ láàárín àwọn olóṣèré, a máa mú wá fún etí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lórí ètò wa Yorùbá Tàṣà náà ni. Kí la wá ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí? Òun náà ní ọ̀rọ̀ tó ń ṣe wípé ó ń jà ròyìnròyìn, ètò ṣe wípé tí ẹ bá gbọ́ á yà yín lẹ́nu yìí pé ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣẹlẹ̀ ní junior tá wà yìí? Ǹjẹ́ irú àwọn nǹkan báyìí ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí? Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé kan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ohun tí ẹ gbọ́ rí ẹ gbọ́ lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé kan. Mo jẹ́ máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ṣe pé ẹ̀hún darapọ̀ mọ́ wa, tí ó ṣe pé tí bá wa subscribe sí Yorùbá Àtàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, kẹ́ ẹ bá wa share. Eléyìí ló máa lè fún wa ní ìwòrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ jẹ́ ká jọ jẹ̀gbádùn tò, nítorí pé ẹ̀gbọ́n wíwìrìn lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Nàìjíríà ò lè ṣiṣẹ́ lórí gbogbo àwọn tó pọlọ wọn sọnù tí wọ́n wá ń sunkún nísìnyí nígbà tí wọ́n rí bí wọ́n ṣe bẹ́ bàbá Oyèdòkun, bí wọ́n ṣe bẹ́ tíṣà yẹn ní orí. Olúwa, gba ọpẹ́ wa. Àwa ti rí nísìnyí wípé ìgbẹ́ gbóná ti há gbogbo wọn nídìí. Wọn ò mẹ́ni tó kù, wọn ò mọ who's next. Olúwa, ẹ gba ìyìn wa, nítorí pé ẹ̀mí gbogbo wọn ti ń sá kíjokíjo. Gbogbo àwọn tí wọ́n ń bú wa, wọ́n lọ́mọ àlè ní wá, wọ́n ní terrorist ní wá. Nígbà tí wọ́n wá rí terrorist original nísìn, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti wọ ìlú Ìbàdàn. Òun ló ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, ìwọ tó bá wà lórí YouTube. Ah, Coca-Cola Research Institute of Nigeria, CRIN, wọ́n ti kó àwọn staff wọn. Ẹ rí bí wọ́n ṣe dè wọ́n lọ́wọ́, dè wọ́n lẹ́sẹ̀. Olúwa, gba ọpẹ́ wa. A wí fún yín, a sọ fún yín, kò sí nǹkan tẹ́ gbọ́ sí wa lẹ́nu, èébú lẹ̀ ń bú wa. Now, àwa dúpẹ́ gbogbo yín nísìnyí, ẹ ti ń bọ́ ta, ẹ ti wá ń sọ̀rọ̀, ìmínú yín sunkún nígbà tó ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ oṣù 6, ọmọ oṣù 8, ọmọ tó mú yàn lọ́wọ́ tí wọ́n kó wọgbó, ẹ wá ń sunkún èké. Ṣùgbọ́n àwọn ò fẹ́, Olúwa ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Àwa ò bínú sí yín o, gbọ́n aṣọ fún yín. Mo ti rí gbogbo yín tẹ̀ ń post, gbogbo yín tẹ̀ pé wà ní terrorist níjọ́ kínní àná. Olúwa, ẹ gba ìyìn wa lórí yín, nítorí pé ẹ sọ ọpọlọ ní 2023, ṣùgbọ́n pàtó di 2026, tẹ́rí tó dé, ìgbẹ́gbóná tí a gbogbo yín nìdí, because ẹ mẹ́ni tó kàn, bóyá ẹ̀yin ni, bóyá anybody ni. Ẹ wá ń bọ́ta, ẹ wá ń sọ̀rọ̀, kò sí wàhálà ní báyìí o. Honourable Bíwálà, wọ́n ti bọ́ta sọ̀rọ̀. Special adviser to Baba Tinubu on policy, Governor Bíwálà ní defend yourself. Governor Bíwálà ní all Nigerians should defend themselves. Ó ti lẹ́tìkẹ́, ó padà jábọ́ fọ́mọ anybody lọ́wọ́. Wọ́n ní defend yourself. Wọ́n ló wà ní constitution Nàìjíríà pé lè defend ara yín. First time tí máa applaud Ojì níkà Ojì ò pé that lady tó wà lórí ní Arise TV, ó béèrè good question lọ́wọ́ Honourable Bíwálà, Minister of Adviser and Policy fún Tinubu.
Ó bẹ màá play ẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ máa bá mi bẹ́ ṣe ń wò mí yẹn. Tẹ wà lórí YouTube, mo bẹ́ẹ̀ tẹ wà lórí Facebook, bóyá mo lè, wọ́n ti dá Facebook mi mọ̀ kó tó ṣe Facebook mi tí ò connect mọ́. Mo dẹ̀ ń sanwó gidi, almost $100 ni mo san lóṣù fún StreamYard. Àmọ́ kó tó dé tó ń gbé kíní mi wálẹ̀ lójoojúmọ́, bóyá report náà dẹ̀ ní àmọ́. I don't want that one to distract me. Ṣó ti rí ọmọ ìyá mi gbójú ayọ̀ sókè? Ṣó wo ó ti rí? Jọ̀ọ́ wo níbẹ̀ yẹn. Ìtọ́ ẹ̀yẹ ṣẹlẹ̀ nìbàdàn nísìn nísìn, mo ní kí wọ́n á sọ fún yín. Ìbàdàn ló ti ṣẹlẹ̀ báyìí nísìn, wọ́n tún ti ru àwọn míì lọ. Ọlọ́wọ́n ẹ̀kọ́ tún bẹ́ orí tiwọn náà ní o, torí ogun bẹ́ríbẹ́rí là wà ní Nàìjíríà báyìí. A dẹ̀ sọ fún yín, ẹ wá kẹ́yìn sókè ìsìn, ẹni kan má dìbò fún bàbá Tinubu, ta ni kán dìbò fún jàre? Ẹni pé ẹ ń sunkún sí ẹni ìjọba Tinubu ò dáa. Ẹ jọ̀ọ́, ta ni kí wọ́n dìbò fún nísìn o? Ta ni kí wọ́n dìbò fún? Ṣé Òbí tẹ́rẹ́rẹ́ ń te ni kí wọ́n dìbò fún, àbí Àtíkù the seller, the privatizer? Ta ni kán dìbò fún jàre? Tinubu tó bá wọlé second time, ó máa worst jẹlé lọ. A tún ti ń sọ fún yín kalẹ̀, ẹ máa bú wa. Àwọn òní lórí tàbí tàwa yìí, wàláhì, èébú yín gan nísìnyí, mo máa fi sọra ni. Ẹni tó mẹ́ta tí mi rẹ tó máa bú mi lórí péjì gan kò tẹ́ mi lọ́rùn. Second time Tinubu, ó tún máa worst. Tí Òbí bá wọlé, ó máa worst ju Tinubu lọ. Tásìkò bá wọlé, ó máa worst ju Tinubu lọ. 1 million Tinubu ò lè tó Nàìjíríà o. Mi mọ̀ bóyá ẹ gbọ́ iye mílíọ̀nù tí mo pè é. 1 million Tinubu kò lè tó Nàìjíríà. 5 million Òbí kò lè tó Nàìjíríà. 20 million Àtíkù ò lè tó Nàìjíríà. Àwọn people yìí ní admission, they have decided láti gba Nàìjíríà láti máa dúró sí náà. Ẹwà àwọn eléyìí tí mo tún ṣòfin yìí nísìn. So sad, Yorùbá ti gbàlejò ọ̀ràn. Two staff of the cocoa, ok, ẹ má bẹ̀rẹ̀ kí n súnmọ́ jù mí ní glasses. So sad, Yorùbá ti gbàlejò ọ̀ràn. Two staff of the Cocoa Research Institute of Nigeria, CRIN, located in Ibadan, as well as some pupils and staff of school in Abanla, bóyá Abanla àbí Abanla, if I'm not pronouncing it well, I am sorry, Olúyọ̀lé Local Government Area of Ibadan, Oyo State, have been kidnapped. Ẹ ti rí wọn, ẹ ṣáà ti rí wọn, ẹ ti rí bẹ́ẹ̀. A sọ fún yín, ẹ wá gbọ́ o. Ìwọ tó bá rò bóyá Ìbàdàn nìkan, Ìbàdàn nìkan kọ́ o. Wọ́n wọ̀ Jẹ̀bú o, wọ́n wọ̀ Ṣàrà níjẹ̀bú o, wọ́n tún ṣeré ńbẹ̀, wọ́n tún ṣeré ní Ṣàrà níjẹ̀bú. A safe mọ́ o. A dẹ̀ pariwo fún yín. Sunday Igboho fẹ́nu wúgẹ́ẹ̀tì Yorùbá wòye ẹ̀dá wọn lílọ oníta ìtàǹgì ẹ̀fẹ́ dàlúrú ni. Ọmọ wa ò ṣe ní bẹ̀rẹ̀ rẹ̀ kábílẹ̀ ká. Ọmọ wa ò ṣe dí pàǹpà kúrú náà padà mú every one of us nídìí lórí tàbí tabadé yìí. Kúrú náà padà mú everybody nídìí. Wèrè kan ti wọlé sórí TikTok, lórí Facebook, ó ní stupid talking. Màá wọrí ní tiẹ̀ jàre, màá jayé ẹ lọ. Engineer Ramoni Ìbídòkun, ìgbádùn ló wà, màá jayé ẹ lọ. Àwọn tí wọ́n lọ kólé ní tọ́jú lọ kó ní ó ti tó wọn nàbí 2 hours ago nísìn, àwọn náà wọ́n wà ní site ní. Engineer ṣáà máa gbádùn lọ́ntì ẹ, máa jayé lọ. Oníkálukú ń dúró de ìgbà tó máa kàn ní. Engineer, nítorí tiẹ̀ tó pé mo fẹ́ dá ẹ lọ́lá, mo fẹ́ dá ẹ lọ́lá. Engineer, ẹ jẹ́ ká dá engineer ní ọlá. Engineer, má bínú o, èmi ò tiẹ̀ jà lọ́rùn tàbí tàdé ìwà láì kò sí ìjà ńlẹ̀. Engineer kúlíkúlí, kò sí ìjà ńlẹ̀. Jẹ́ kí mo sáré já ẹ sí ni o. Mo fẹ́ sáré já engineer Ṣúkúdì, mo fẹ́ sáré já sí. Engineer Adédòkun àbí Adékèké rẹ̀.
They are going nowhere.
They are going nowhere. O ti gbọ́, engineer. Bàbá Gumi ló ń sọ̀rọ̀ yẹn. Tíráàlẹ̀ o, Gumi o, Gumi o, the highest president of Nigeria. Ó ní the bandits are going nowhere. You have to adapt to live with them.
Bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, ó nídìí ẹnjíníà ẹ ṣàkọ́ àlejò. Ilẹ̀ Yorùbá ló kàn. Àwọn family yìí náà gbé Gúnmi, wọ́n gbé wá síbàdàn. Ojú wọn ti ń clear nísìn. Wọ́n mú Gúnmi, gbogbo àwọn tó gbé Gúnmi wá síbàdàn tó bá ya fọ́tò yẹn, as at this time náà sì yẹ kó yẹ káwọn Yorùbá kọ́ ti lọ gbé wọn, kọ́ lọ tì wọ́n mọ́nú gbàgà abẹ́kọ́ gbọ́dọ̀ Sokoto prison. Ẹ ti ń tẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹnjíníà, màá wọrí tí ẹ o, màá gbádùn. Gúnmi ló ń sọ̀rọ̀ lọ́wọ́, everybody mute, everybody ẹ dákẹ́. Chairman ló ń sọ̀rọ̀ tó alẹ́ olórí oko bá ń bá a sọ fún yín náà. Tinubu kò sí, Tinubu lè máa try, bẹ́ẹ̀ kò sí no amount of try tí Tinubu máa fi try. Aṣọ èkísà ni ó ti dágbére fún àtàn. Àwọn people yìí, ojú gbogbo yín ni gómìnà Bauchi sọ lórí TVC. Ó lóun ti invite Fúlàní from everywhere in the world. Engineer, kò sọ pé everywhere in Africa o, ó ní everywhere in the world. Ó láwọn ti invite a sitting governor, ó láwọn ti invite wọn ní everywhere in the world kó máa bọ̀ sínú Nàìjíríà. Ayé oníkálukú bá ta. They have the agenda, they have the plan, they have the vision wípé ilẹ̀ tó jẹ́ ilẹ̀ Yorùbá yẹn, wọ́n ti sọ nínú àwọn tó máa ń sọ̀rọ̀ síwájú, wọ́n ti sọ wípé Yorùbá máa rule ayé, Yorùbá will rule the world. Wọ́n ti sọ ẹ̀ tẹ́lẹ̀. So àwọn dẹ̀ fẹ́ mission yẹn pé ilẹ̀ yẹn tó ti wà blessed yẹn, káwọn wipe yín èwe èkó ńbẹ̀, káwọn máa wá jẹ́ Yorùbá Fúlàní lórí ilẹ̀ yẹn, akólédì yẹn káwọn wá gbà. They have the vision, the mission. Ṣùgbọ́n àwọn engineer sì, no vision, no mission. Engineer gbárigbári, wàhálà kò sí bínú nílẹ̀. 2023 tó yẹ ká bínú, àpariwo fún yín. 2020 tó yẹ ká bínú, àpariwo fún yín. 2021 tó yẹ ká bínú, àdákẹ́. À ń sọ fún yín tó ṣẹlẹ̀ lénìí. Tó bá yẹ pé ẹ gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, bóyá bàbá wa Adédòkun àbí Oyèdòkun yẹn, bóyá àwọn bá máa dù wọn lọ́rùn. Pariwo fún yín, kò ń ṣẹ̀bi wa. Á sọ fún yín bó máa ṣẹlẹ̀, á sọ fún yín. Gúnmi sọ̀rọ̀ ká tó wá sí ìṣàrà àbí ká tó sọ̀rọ̀ bí wàhálà. Ẹ kí Gúnmi lọ sáré sọ̀rọ̀ náà bí one minute. Gúnmi sọ̀rọ̀ jà.
They are going nowhere.
They are going nowhere. Ogunde.
They are part of us and we are part of them.
They are part of us and we are part of
We must live with them.
You should go and learn how to live with them. No matter báyìí lè bẹ yín lórí kó dùn àwọn bá yín lọ́rùn kó bá wọn. Ẹ ṣáà kí ìyá tó ń bá sùn ní nìbàdàn jọ tó wọn dó tó ń tó yà yẹn pa. Àwọn ọmọ ìyá yẹn náà fẹ́ gbọ́ orí burúkú. Ọlọ́pàá tó bá àwọn ìyá yẹn pé wọ́n máa ṣẹ̀wọ̀n tó bá tún ṣe ẹni fídíò pé wọ́n dó ìyá wọn pa. Wọ́n ní kán lọ mú evidence wá. Mo gbé fídíò yẹn, kán lọ mú evidence wá pé wọ́n dó ìyá wọn. Bí tí Fúlàní ti ń dó ìyá wọn lọ́wọ́, ẹni tí wọ́n rí tí ẹ pé àbúrò ìyá yẹn gan wà ń bẹ̀ tó ń lé àbúrò ìyá yẹn ní àdá lẹ́yìn tí àdá bù torí màálù tó ń everything. Wọ́n tó bá tún ṣe fídíò, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n òkè kúra straight nílẹ̀ Yorùbá tiwa. Àwọn ọmọ ìyá tó ń dóyà tó ń dó pánsìn, wọ́n ti fẹ́ẹ́m fẹ́ẹ́m, wọn ò fẹ́ ṣẹ̀wọ̀n náà. Wọ́n máa ṣẹ̀wọ̀n, kò sí tó máa ṣẹlẹ̀, wọ́n máa ṣẹ̀wọ̀n. Fúlàní pààyè wá ń complain níbi táwọn ṣíà máa Gúnmi wà. Fúlàní ní bàbá àwa la jẹ́ fatherless, ọmọ òkú ayé ni wá nílẹ̀ ní Nàìjíríà. Àlẹ́ nìkankan Yorùbá àní nobody, no chingbaka àní. Tó bá ń tàn ẹ́ pé àwọn àgbààgbà wa wẹ́, wọ́n lè padà, àwọn bàbá wọn lè padà jí next time o. Torí irú Olúgbọ́n ọmọ Bàyàmù ní bàbá mi Tuale, Olúgbọ́n àgbé ọmọ Bàyàmù Tuale bàbá, irú àwọn Aláàfin Ọ̀yọ́, bàbá Ọọ̀ni, bàbá wa Olúbàdàn, Ghandi Ògbómọ̀ṣọ́, gbogbo wọn, wọ́n lè padà pé meeting, wọ́n padà tọ̀ tó dé yìí o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ wo Gúnmi. Ah, nínú mi fẹ́ interject ọ̀rọ̀ Gúnmi ni fẹ́ kí engineer gbọ́rọ̀ Gúnmi. Engineer, listen very well.
They are going nowhere.
They are going nowhere.
They are part of us and we are part of them.
Go to get started.
We must live with them.
You must live with them.
You can't drive them away, and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished.
If you take any
Because our real enemy will use them against us.
As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies. When you ask a battery of questions, how do you expect me to convince you? Let me step one by one. IPOB is attacking the police, is attacking the army, is attacking INEC, government institutions, killing our men in service. And the herdsmen are kidnapping children, not to kill them, to get money. So how can you compare somebody who's killed?
Ẹ ti gbọ́, wọ́n ní àwọn herdsmen, wọ́n ní wọ́n ń jí àwọn ọmọ yín gbé to get money, to survive àti láti ra àwọn irinṣẹ́. Engineer, how far, how market? Gbogbo owó tó máa fi tún ìlú ṣe pé Ṣèyí Mákindé náà tí wọ́n ti pé òun ti ready àti comply pẹ̀lú wọn. So gbogbo owó tó máa fi tún ilẹ̀ Yorùbá ṣe nísìn, wọ́n á máa kó fún wọn. Ah, ó dùn mí, fídíò kan wà lọ́wọ́ mi tí mo fẹ́ show fún yín. Ẹ̀hún Abbas, kí lorúkọ ẹ̀? Ṣítù àbí kí lorúkọ ẹ̀? Adédayọ̀ Ṣítù tó fẹ́ di gómìnà Ọ̀yọ́ State, ó ti sọ̀rọ̀ síta. Ó ní lọ́wọ́ yìí, ó ní ẹ ṣe tó dáa tó dáa fún wọn. Wọ́n yẹ ti wọlé Yorùbá yìí sìn, ó ní tó dáa tó dáa ni ẹ ṣe fún wọn, ẹ negotiate pẹ̀lú wọn. Mo kàn fẹ́ ní kí n rán yín létí ní sà mà tó ń wò mí. Àtìgbà tí wọ́n ti ń negotiate pẹ̀lú wọn nílẹ̀ Haúsá, kí ló ń bá dé? Bàbá wọn ti sọ̀rọ̀, ó ní wọ́n kàn jí àwọn ọmọ yín gbé láti gba owó ni, láti ra irinṣẹ́. Mi ò wá bóyá irinṣẹ́ télọ̀ náà fẹ́ rà o, àbí irinṣẹ́ hairdresser, àbí irinṣẹ́ bíríkìlà ni wọ́n fẹ́ rà. Wọ́n ní wọ́n kàn nídìí owó láti ra irinṣẹ́. Ogunjà a sọ fún yín, gbogbo àyín tẹ́ ń bú ọjọ́ kìíní àná, ẹ ti change topic. Matchmaking ló kù tó ní kálukú ń ṣe. Ẹ ti da àwọn èèyàn sí free. Tinubu máa ṣe second time. Ìsídà kí Tinubu ṣe second time àbí kí Nàìjíríà pín. Tó bá dẹ̀ wọlé second time náà, àgbákò máa continue tó bá àwọn eléyìí ní ìdí ilẹ̀, wọ́n fẹ́ gba ilẹ̀. Tóbi bá wọlé, tóbi bá dẹ̀ wọlé, the same àgbákò náà ló tẹ̀ máa worst, because Tinubu ní ṣinṣin lórí. Tinubu tó ní ṣinṣin lórí ló ń bá wọn fà yìí sí tí ò rí fà. Tátìkù bá wá wọlé, ẹnìkan wipe everybody away ni. Irú country wo rèé? Wàláì kò yé mi, wàláì mi mọ country tó jẹ́. Now mo fẹ́ máa ti pàràpà kákó rẹ̀. Ẹ ká lọ sí Ìṣàrà ká tó lọ sọ́dọ̀ bí wàhálà. Ìṣàrà straight, Ìṣàrà, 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 Ìjẹ̀bú Òde, Ìṣàrà.
Ó jẹ́ Márùn-ún wọ́n pa security ẹ̀ka sára o, governor Ibiribiri, congratulations. Wọ́n lè ti ṣe kínní yẹn fún Òjìdì, nice one. Ìgbà kan èèyàn kan ò láyé.
Àti dáràn.
Pàṣán tó nà ìyàwó ni ó ń bọ̀ wá nà ìyálé náà, àbí pàṣán tó nà ìyálé ìmà wá nà ìyàwó.
Ìwọ náà.
Ẹ rántí pé one time ni Òjìdì ṣe o, ẹ má gbàgbé o. Ìyẹn tí ẹ̀kọ́ ni ó mú mi wá síbí ní ìjọ tó ń ṣe primary àwọn House of Rep. That was Saturday, àbí ṣé Saturday náà ṣe àbí Sunday? Nínú ṣàrà níbẹ̀ yẹn, ó ní ẹ̀kọ́ àrísàìtì kan tó wà níbẹ̀. Àwọn bandits wá sí ṣàrà, ẹ̀tẹ́ tí kẹ̀ gbọ́ o, bandits wá sí ṣàrà, wọ́n kidnap ọmọ ènìyàn mẹ́rin.
Bandit wọ Ìṣàrà ní Ìjẹ̀bú. Ẹ̀dùn, ṣé kò so Ògùn, ṣé Ìṣàrà, ṣé Ìjẹ̀bú ní àbí Abẹ́òkúta? Mo ṣe pé side Ògùn State yẹn ní Ìṣàrà. Wọ́n wọ̀lú, wọ́n kidnap ọmọ èèyàn mẹ́rin nílẹ̀ Yorùbá. Nǹkan ti ṣe wà, nǹkan ti ṣe wà. Bóyá àti ìfúnra ẹgbẹ́ àwọn athlete, àwọn actors sì pàtó wọ́n rí bí wọ́n ṣe dú bàbá Michael, Mr Michael teacher yẹn, bí wọ́n ṣe dú lọ́rùn. Gbogbo àwọn actress yẹn, gbogbo àwọn actor ìmí ṣe yéè, àwọn kú o, àwọn dáràn, because wọn ò mọ ta ni next person. Nobody knows who is next. Nigeria is on the siege, sitting on the gun, keg of gunpowder. Gbọ́dọ̀ máa ń sọ, wọ́n ń dúró de kó explode ni. Tó bá fún fèrè fún wọn, wọn ara ń sàkí everybody lọ́wọ́ kan. Tinubu, kí ló máa ṣe? Tó ń ṣe election máa wáyé, àyàfi táwọn Fúlàní máa sọ pé kò ní wáyé lókun. Àwọn náà ní Nàìjíríà. Ìjẹ̀bú Ìṣàrà, God bless you, bàbá mi. Ìjẹ̀bú Ìṣàrà, mo ṣàpè Ìjẹ̀bú àmì tiẹ̀ kí mo kí ẹ̀ka rẹ̀ ká sàn ẹ̀ka lẹ́kùn dédé àsìkò yìí. According to the time tí ṣòyí bá bá yín, èyí ní 28th of May 2026. Wọ́n ní kẹ́ bá wa like show yìí.
Wọ́n ní, "Let us share this video." Irinṣẹ́ bíríkìlà náà fẹ́ lọ rà. Wàhálà ẹ̀ dá ẹ̀yin nìkan ní irinṣẹ́ bíríkìlà náà fẹ́ lọ rà. Ẹ jẹ́ bá wa, wọ́n ní ká sọ wípé bá wa share video yẹn sí Àmọ̀tẹ́. Wọ́n ní ká bá wa like ẹ̀. Ah, kí ló dé? Kí la ṣe? Ẹnìkan ní Russia nìkan ló lè help. Ok, Russia tó help Burkina Faso, àbí káà náà pè wọ́n nìkan help wa mọ́. Wàhálà àti fa wèrè lọ́yìn. Adẹ sọ fún yín o, Ọlọ́run. Ẹyọkan yẹn kò ń dùn mí pé a sọ fún yín bẹ̀tẹ̀, tó tún wá ń dùn mọ́ mi pé a sọ fún yín, ẹ wá gbà, ẹ gbà, ẹ tẹ́ ẹ ṣe ń wọlé. Ìṣara is Rẹ́mọ. Rẹ́mọ is the same Ìjẹ̀bú náà, àbí ṣebí Ìjẹ̀bú náà ni Rẹ́mọ? Ṣebí Ìjẹ̀bú náà ni Rẹ́mọ? Ok, wọ́n wọlé, wọ́n kidnap èèyàn mẹ́rin, wọ́n tún gbóyìnbó, wọ́n gbé dúdú nìkan mọ́ òkú ti wọlé.
House of Rep, that was Saturday.
Ok, under Rẹ́mọ.
Àbí ṣé Saturday náà ṣe àbí Sunday? Nínú ṣàrà níbẹ̀ yẹn, ó ní ẹ̀kọ́ àrísàìtì kan tó wà níbẹ̀. Àwọn bandits wá sí ṣàrà. Ẹ̀tẹ́ tí kẹ̀gbọ́ o, bandits wá sí ṣàrà, wọ́n kidnap ọmọ ènìyàn mẹ́rin, white Nigerians àbí Nigerians mẹ́rin náà kidnap. Wọ́n dẹ̀ kidnap ṣìnkó kan, ó jẹ́ márùn-ún. Wọ́n pa security quarry, wọ́n dẹ̀ gbé ọlọ́pàá sá lọ.
Ṣìnkó dáhùn.
So àwọn tó ń kidnap.
Tó ti gbọ́, wọ́n gbéyàn mẹ́rin, wọ́n gbé ṣinkó kan, wọ́n pa security, wọ́n tún gbọ́ ọlọ́pàá lọ. Ọlọ́pàá tó ń ṣọ́ àwọn orí ìwà láì orí ibú lélẹ̀, ọlọ́pàá tó ń ṣọ́ àwọn tó ń ṣiṣẹ́ ní quarry, wọ́n tún kidnap ọlọ́pàá, wọ́n tún kidnap ọlọ́pàá. Ṣinkó wọ́n gbé lọ. A lè sọ fún yín o, ọlọ́mọ pa sọ fún yín, àparò fún yín.
White Nigerians àbí Nigerians mẹ́rin náà kidnap. Wọ́n dẹ̀ kidnap ṣìnkó kan, ó jẹ́ márùn-ún. Wọ́n pa security quarry, wọ́n dẹ̀ gbé ọlọ́pàá sá lọ. So àwọn tó ń kidnap lọ ṣá, márùn-ún ni wọ́n.
Ló pọ́ nísìnyí.
What am I trying to pass now? Bandits ti wọ inú ṣara fully.
Wọ Ìṣàrà.
Wọ́n ti wà ní Rẹ́mọ nísìn. Gbogbo ẹ̀yàn ọba aládé ládé, kábíyèsí Àkárìgbò of Rẹ́mọland, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, bandits ti wọlé o, torí majority àwọn politician yẹn, ọ̀rọ̀ election náà gbé sórí. Wọn ò wo security, wọn ò wo security, life and property tó jẹ́ priority o.
Wọ́n kankan
Wọn ò wo o, wọn ò wo o. Ẹ jọ̀ọ́ o, bandits ti wà ní Rẹ́mọ o. Kábíyèsí Àkárìgbò, kó má rí i pé wọ́n má ti gbé ọmọ aráàlú, kó má rí i pé àwọn aráàlú náà máa gbé ọmọ ọba o. Wọ́n má ti gbé ọmọ aráàlú, kó má rí i pé aráàlú náà máa gbé ọmọ councillor o, ọmọ chairman o, ọmọ senatorial chairman o, ọmọ ẹ ọ̀nà sáà nìkan ni mò ń sọ o.
Ọ̀rọ̀ yẹn gangan mo fẹ́ mọ̀ pílẹ̀ fún yín ni. Ó ní tí àwọn olórí wò bá dìde, tí bandit bá ti ń gbé ọmọ aráàlú, kó má wàá di pé àwọn aráàlú náà máa gbọ́ ọmọ councillor o, wọ́n á máa gbé ọmọ ọba, wọ́n á máa gbọ́ ọmọ òjòyè, wọ́n á máa gbọ́ ọmọ senator. Alpha ṣókìlì ẹ̀ ìkìlì ẹ̀ ìkìlì ẹ̀. Ọmọ sáà ní gbogbo wa, àtọmọ councillor, àtọmọ senator, àtọmọ whatever, àtọmọ ọba, ṣèbọ́ ọmọ ní gbogbo wa. Àwọn bandit gbọ́ ọba, kò sí tó ṣẹlẹ̀. Wọ́n pa ọba, kò sí tó ṣẹlẹ̀. Nílẹ̀ Yorùbá ti wà, nílùú wa, ah, ogun jà, wàhálà, ogun jà, ogun máa jà o. Ah, ogun, ìyá mi kan ló máa ń sọ bẹ́ẹ̀ nílùú òkè. A ní, ah, ogun máa jà o. Tí wọ́n yàrá, ah, ogun máa jà o. Nígbà tí mo sì wà ní Ṣàngó rẹ̀ tí, ah, ẹsẹ̀ yìí náà ní nǹkan. Ah, oh my good God, alógun máa jà o. Àbúgbò jà, ogun jà náà, ogun jà. Wọ́n á ń dó wa mọ́lé, wọ́n ń dó wa mọ́lé. Yorùbá tó máa ń gun ẹṣin lọ́dọ̀ ìyá èèyàn, Yorùbá máa ń gun ẹṣin lọ́dọ̀ ìyá àwọn èèyàn, wọ́n wá ń gun adìyẹ, wọ́n wá fi ń dó wa mọ́nú ilé. Kò sí wàhálà, ó jẹ́ everybody máa clear. Ọjọ́ kan, ọjọ́ kan, a máa jí, everybody máa jẹ́, ó jẹ́ everybody máa clear ọjọ́ kan.
Ọmọ àmúra ṣàmà o, àbúrò kìnní kan, àbúrò kìnní kan. Mi ò dẹ̀ ní kẹ́yìn bandit lọ gbé wọn, mo kàn ń já irin o. Ẹ jọ̀ọ́ o, bandit ti wà ní ìlú. Àbí ṣé ìrọ́rùn nǹkan tí mo pa? Ẹ pé police commissioner Ogun State, kẹbìrì lọ́wọ́ ẹ pé ṣé bandit wá sí Ṣàrà bí wọ́n wá sí Ṣàrà? Ọlọ́pàá mélòó náà gbé lọ?
Security mélòó náà pa? Àwọn tó ń ṣiṣẹ́ ní parí mélòó náà pa?
Hey!
Ẹ jọ̀ọ́ o, please do the needful.
Wọ́n ṣáà ń rí
Do the needful. I know you all are distracted with the primaries, political campaign, this, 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 that, that, that. But please, please, security is the koko. Àwọn bandits ti wọlé o.
Bandit wọlé.
Ẹjọ́, ẹ lọ dira o, ẹ lọ dira. Ikú ń pa á lọ́sàn-án, ikú ń pa á lọ. Mummy governor wà ń ṣàrọ̀ ẹ̀yìn bandits o, àwòyà.
Wèrè onímọ̀mí gómìnà wà ní sàrà. Ẹ má dárúkọ mi táwọn àwọn ìyá wọn àtàwọn bàbá wọn wà náà. Ẹ Ọlọ́run ṣàánú fún wa. Òun tó bá ti kọjá ẹkún, I am so sad like this. Mo ń feel embarrassed. Àwọn ìtàn táwọn bàbá wa sọ fún wa nígbà yẹn, Ìjẹ̀bú wọn lóògùn, Ìbàdàn wọ́n ṣe kinní kan, àwọn ológòdó kẹrukẹru. Mo wo àwọn ìtàn tí wọ́n sọ láti kà kàkàkà táwọn bàbá wa ti sọ, tá a dẹ̀ tún rí proof, a rí proof, because ìgbà tí mo lọ ka ìtàn Àjàyí Crowther pé 1821 ní Fúlàní jí Àjàyí Crowther gbé ní ilẹ̀ Yorùbá. 1821, how many years nìyẹn sísìn? Tó wọ́n ti ń jí wa láti 18th century. Wọ́n náà bàbá wa dìde, wọ́n bá wọn pò, wọ́n bá wọn pò, wọ́n ṣe oríṣiríṣi fún wọn. Ẹ̀kíní, wọ́n wá, wọn ò jẹ lọ. Ẹ̀kejì, wọ́n wá, wọn ò jẹ lọ. Ẹ̀kẹta, wọ́n wá, wọn ò jẹ lọ. Ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀kẹfà tó wọ́n á dé yìí, ẹ wo 1821, wọ́n ti gbé Àjàyí, Fúlàní invaders, wọ́n ti gbé Àjàyí Crowther àti àwọn family ẹ̀ tán jí wọn gbé. Over 200 years, and ó tún wá, ó sì tún continue the same. Ẹlẹ́ẹ̀kẹfà tó wọ́n á dé yìí, lẹ́yìn kó tó di pé wọ́n Fúlàní is kind of person tó yẹ wípé tó bá ṣe Fúlàní ẹyọ kan, tí ò bá rí ẹ ṣe ìkà fún, tó bá ti ń dàgbà, á sọ fún ọmọ ẹ pé lágbájá ṣẹ̀ mí o, kó o gbẹ̀san o. Tí yẹn náà bá tún wá ń dàgbà, tí ò tí rẹ̀sán yẹn gbà, òun náà tún wá sọ fún ọmọ ẹ pé lágbájá ṣe bàbá mi o. Ẹ rántí nǹkan tí Usman Dan Fodio sọ fún wọn. I have played it on Yorubawuyi platform where he said, no, kẹrùn Tafawa Balewa ṣẹ́gun pàtó Usman Dan Fodio ló ti bẹ̀rẹ̀ tó tún wá gba Nàìjíríà. Tafawa Balewa sọ pé this Nigeria should be of Usman Dan Fodio's estate. I have shown it on my page. Fún àwọn tó bá ń tẹ̀lé mi, wọ́n á ti rí wípé Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ Usman Dan Fodio estate, and báwo tí wọ́n di, ó gbọ́dọ̀ jẹ́ ogún ìní Nàìjíríà, ó gbọ́dọ̀ jẹ́ ogún ìní Usman Dan Fodio. Gbọ́dọ̀ àwọn tó kù máa sá lọ, gbọ́dọ̀ máa kó wa lọ. A sọ fún yín tó pé gbogbo wa nígbà yẹn a bá panu pọ̀ tàjẹ́ Yorùbá pé ó dá àdìbò àdìbò sẹ́ẹ̀, Yorùbá nìṣọ́ tá à ń pariwo la fẹ́. A lè má rí ìgbà nígbà yẹn náà o, bẹ́ẹ̀ Tinubu àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n á mọ stress tí wọ́n go through kó tó di wípé àwọn èèyàn padà lọ dìbò fún wọn. Bẹ́ẹ̀ bá ṣe sọ pé àwa rí ohun tó ń bọ̀ o, ohun tó ń bọ̀ tá àwọn ń ṣe wòlíì, à ń ṣe àáfàá, à ń ṣe pásítọ̀, à ń ṣe aláwo, à ń ṣe babaláwo, à ń ṣe ìyá aláwo, ṣùgbọ́n àwa kan rí nǹkan tẹ̀yìn ò rí. Wọ́n gan báyìí ń bọ̀ o. The politicians, they find it very easy. Èyí ẹranko kan ẹ̀dà sórí íńtánẹ́ẹ̀tì ẹ fẹ́ dà come back home. Gbọ́n tó máa kọ́ come back home ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàhálà ìwọ̀n òróró ra dé ibi ti fọ́ ojú wọn. Gbogbo àwọn tó máa kọ́ come back home, you sef come and lead us, you sef come, where you go stay there, come back na ìyá kálọ̀lọ̀. Ebi ti fọ́ ojú yín, wọn bí yín kú, ẹ̀ lè rówó ra data kẹwọ́ tó 2 hours. Ẹ ti ń ṣiṣẹ́ ilé epo náà, fẹ́ lọ jalè rí. Yes. Àbí Ahmadu Bello, God bless you. Bá àwọn tó ti wálé, ẹ ṣe gan. Ahmadu Bello, àwọn tó ti wọ lórí péjì mi nìyẹn. Ahmadu Bello, ó ní Nigeria should be Usman Dan Fodio estate. Èmi kọ́ ni mo sọ, àbẹ́mi ni mo sọ? Èmi kọ́ náà, èmi kọ́. Now, Bàbá wa bí wàhálà tí wàá sọ̀rọ̀ tààlẹ̀ o, olórí oko, àwọn tó máa gbà wá kalẹ̀, tó máa save wa, àwọn tó yẹ ká gbé ta tí tọ́lọ́ ń gbé ẹ̀mí wa lé lọ́wọ́, àwọn ni adviser on policy communications to the President Bola Ahmed Tinubu. Adviser on jẹ́ ọkọ̀ ṣojú wọn káwọn èèyàn lè bá a mọ̀ tó á lè sà olórí oko bámbam.
The evil that is.
Bí wàhálà ní lórí Arise TV ṣẹpọ̀ ní Tinubu máa ń rán káàkiri, òun ló sọ pé wọn ò ṣe gbá, wọn ò ṣàwo, tó tún yẹnu padà. Bí wàhálà àfọlọ́wọn ọba abẹ̀yìn ẹjọ́, ẹ má sọ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé àìní o, kọ́lọ́ má bí ogun àti wàhálà sínú ayé yín o. Ẹ má sọ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní èní yìí, ẹ bá mi kọ date èní sórí ta sórí clear comment section. Èní ní 20th of May 2026. Bí wàhálà, ẹ̀yin lẹ sọ o, Tinubu government ló sọ o. Ẹ má sọ wípé ẹ̀yin kọ́ lẹ sọ o, wọ́n ẹ̀ pọ́lọ́ máa bí ogun àti wàhálà sínú ayé yín o. Bí wàhálà said we should defend ourselves and Ojinika ó béèrè question kan lọ́wọ́ ẹ̀, which I am so excited, I am so happy pẹ̀lú question yẹn. Bí wàhálà dẹ̀ fèsì, ẹ bá wa kọ date. Ẹ má sọ pé àìní o, àbí wọ́n document ẹ̀ ní o, àbí kinní kan àfẹ́ gbọ́ yẹn o. Fún ìpẹ́ máa fi ẹ má yẹ kí n tí ṣe pé ẹ sọ̀rọ̀ bí wàhálà.
This is the evil that is attacking us as a people. And this government regret this incident, but this government is committed to fighting it. Our approach to dealing with this is to work with the Nigerian people in partnership. It is unfortunate that after many years, this is still the sad situation. And like I said, and it bears repeating, that government regrets this incident, but the president continued to enjoin Nigerians to have faith. Let's partner together and we will put an end to this problem confronting us as a people.
I mean, yes, you say that the government regrets the situation, and the president has called this killing barbaric and said the IGP is personally leading a tech-driven operation. But Nigerians online are saying they have heard these statements before. After every mass abduction, every terror attack, statements are issued, condolences are extended, and then it happens again. I mean, what do you think that will be done differently this time? The regrets are accepted, but we need solutions, Mr. Bwala.
I agree, solution is what we all look to. And evil men operate anywhere in the world. No matter how tight you are as a government, you do your best, and then you expect that with the help of God and the collective participation of the people themselves in providing intelligence or in forming a vanguard, so to speak, we will be able to put an end to it. I know the Nigerian people continue to complain, and that rightfully so, because if, for example, no matter how we say we're sorry and the incident happened again, people will complain, people will cry, people will mourn, because for God's sake, it's the life of the Nigerian people that are taken away by this evil element. And we will put an end to this as a people. I want to say one more thing regarding that. Every eve of election in Nigeria, from 2014, 2018, 2022, and now in 2026, you will see that crisis increases because of this idea of a crisis economy. A lot of people take advantage of that. But the will and the spirit of a collective people is what will put an end to this situation. The Constitution has guaranteed the right to every citizen of Nigeria, the right to private defense. You have right to defend yourself. This is because of this idea of a crisis economy. A lot of people take advantage of that. But the will and the spirit of a collective people is what will put an end to this situation. The Constitution has guaranteed the right to every citizen of Nigeria, the right to private defense. Every eve of election in Nigeria from 2014, 2018, 2022, and now in 2026, you will see that crisis increases because of this idea of a crisis economy. A lot of people take advantage of that. But the will and the spirit of a collective people is what will put an end to this situation. The Constitution has guaranteed the right to every citizen of Nigeria, the right to private defense. You have right to defend yourself.
Ó yá.
When you're right, my right.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún bí wàhálà náà ká tó continue àwọn ọ̀rọ̀ tó sọ, because Ojinika ó béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run àwọn ọlá pé ọ̀rọ̀ tó kọ́kọ́ jáde lẹ́nu mi pé wo obìnrin yìí, ó máa dà fún ẹ ṣáá ni. Ọlọ́run àyẹ̀kọ́ bá mi dà fún woman yẹn. Ó béèrè question kan lọ́wọ́ ẹ̀. Question yẹn gangan fẹ́ kẹ́yìn ọ̀rọ̀ bá mi mú dání. Ẹ tẹ́ wà lórí TikTok, ẹ má bínú, mi nílè gbẹ́ anybody wọlé. Mo ti rí request yín, but láì power tap wọ 20,000, ẹ gbàgbé ń pa ẹ̀, mi ò lè gbé yín wọlé. Ẹ má bínú torí Ọlọ́run. Èèyàn bíi two one kìíní kan ló ń wò mí. Ẹ gbàgbé ń pa ẹ̀, mi tẹ́ fẹ́ máa ka èèyàn tó ń wò mí. I don't care about that again. Ẹ bá wa power tap tí má gbé yín wọlé báyìí, tẹ́ bá ti wọlé, máa YouTube, Facebook máa mo ní Facebook, TikTok máa drop yín padà. So kí ni essence pé mo ń gbé yín wọlé? So ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀. Tẹ́ bá lè power tap, àgbàdà gbéra wa wọlé. Now, bí wàhálà ló ń sọ̀rọ̀ yìí, ó ní every Nigerian citizen, constitution support pé ká defend ara wa. Kai, I love that. Àtẹ́wọ́ kò mí jẹ́ pàtẹ́wọ́ fún ẹ, táwọn ìbá pàtẹ́wọ́ fún ẹ. Àtẹ́wọ́ kò mí àrò, kò mí àrò. YouTube, ẹ bá mi like show, ẹ bá mi share, ẹ má wò wá mi. Ẹ̀yin bí 250 ń wò wá, 66 lẹni tó like show. Tẹ́ ẹ bá like show mi, ẹ má wulẹ̀ wò ó. Don't watch my show if you don't like it. Why are you watching? If you cannot like my show, pẹ̀lú gbogbo stress máa go through báyìí, ẹ tó yẹ kí n máa sùn, kí n máa fa arun ni àtùmọ̀ tó wá ṣe show fún yín. If you can't like my show, don't like, don't even watch it at all. Yorùbáwùyí lórúkọ mi. Mo gbádùn nǹkan tó ń tí bí wàhálà sọ pé you every citizens, ó ní constitution support pé kẹ́ defend ara yín. And how do we defend ourselves? Bí constitution Nigeria ṣe against pé Nigerians ò lè gbé ìbọn dání, ṣùgbọ́n that same constitution ó allow àwọn Fúlàní láti máa gbé AK in the name of pé wọ́n fi ń da ẹran. Ṣé mo pé AK tí wọ́n ní àwọn fi ń da ẹran ni, pé àwọn lè pàdé àwọn wild animals, àwọn ẹranko tó bá burú nínú igbó, so AK yẹn la máa yìn fún wọn. So other tribes tó kù ní Nàìjíríà, wọn ò lè lo dane gun. The constitution is against it. And how do we defend ourselves? Wàhálà, ẹ ṣeun. Defend yourself, wọn ẹ̀kan pa ẹ̀bọ okú okú gbé o. Àwọn wèrè, wọn ò gbọ́ nǹkan kan, wọn ò gbọ́ anything tí pa àwọn ilé wọn ti gé tí wọn lọ. Àṣàkẹ́ ni wọ́n sọ̀rọ̀ jàre bí wàhálà.
2022 and now in 2026, you will see that crisis increases because of this idea of a crisis economy. A lot of people take advantage of that. But the will and the spirit of a collective people is what will put an end to this situation. The Constitution has guaranteed the right to every citizen of Nigeria, the right to private defense. You have right to defend yourself. When Your right, my right, the right of my neighbor come together, it is called collective right to defend ourselves.
Defend yourself.
And Nigerian people have a right to defend themselves as a vanguard in their communities and localities.
I'm sure that you know that we do not have the right to bear arms. So, I mean, I don't know what you mean by defend ourselves. How will that happen? What do you say to the Nigerian people? How do they defend themselves from terrorists?
Ẹ bá mi listen sí ẹ.
Right. There are many layers for self-defense. Number one, if I am in my house and you come into my house and try to harm me, any lethal weapon I use and kill you by defending myself is guaranteed by the Constitution. That's right. There are many layers for self-defense. Number one, if I am in my house and you come into my house and try to harm me, any lethal weapon I use and kill you by defending myself is guaranteed by the Constitution. That's number one.
Ẹ tún sọ, ẹ tún sọ.
To the Nigerian people, how do they defend themselves from terrorists?
Right. There are many layers for self-defense. Number one, if I am in my house and you come into my house and try to harm me, any lethal weapon I use and kill you by defending myself is guaranteed by the Constitution. That's number one.
That's number, ẹ ṣáà ti gbọ́. Anything anybody bá wọlé, torí ẹ̀ mo ṣe gbé orúkọ Arise TV. Arise TV ló ṣe o. Ẹni ṣé AI ni? Ẹ̀yin tẹ̀ wo show yìí, ṣé AI ni àbí Bíwálà ló ń sọ̀rọ̀? Bíwálà, na you dey talk o. Ẹ má jẹ́ kó dọ̀la kẹ́ sọ pé AI ni o. Ẹ má jẹ́ kó dọ̀la kẹ́ pé ní AI. Ìyá fọlọ́run bàbá ẹdẹ ò kí ń ṣe AI o. You said we have right to defend ourselves, as in you even use yourself as example. Example number one, pé anybody tó bá wá sínú ilé tó fẹ́ wá ṣèyàn léṣe, téèyàn bá lo anything láti pa, he said tó bá use anything láti pa onítọ̀hún, Ó ní it is right under Nigerian constitution. Defend yourself. Everybody, ẹ defend ara yín. Defend yourself o, defend yourself. Wọn ò ní sígun fún Sunday Igboho o. Ibà Gani Adams, àmì ò rán rẹ. I don't know Ibà Gani Adams, I don't know. And Nigerian soldier, wọ́n ní dey collude, dey collude. Ẹ̀mẹ́ntọ́ sọ dey collude with the terrorists if you don't stand up. T.Y. Danjuma ló sọ. Ó ní you will all die one by one. Wọ́n ti ní ká defend ara wa. Wọ́n ti ní ká defend ara wa. Defend yourself. Sọ̀rọ̀ bí wàhálà. Question number two.
Number two, as a people, we have vigilante. In Borno State, we have a paramilitary organization that work as vanguard, and some of them go as front lines to provide intelligence to law enforcement. Yes, you are right. The Nigerian people do not have the right to bear certain arms unless those arms are permitted. But a collective people can come together and apply to the government for the right to coordinate themselves, a self-regulated militia. So I think that the Nigerian people in villages, in towns, in places where the presence of government is not very much in terms of law enforcement and security people, you can come together and create a vanguard and then apply to government to give you license, because government can give you license. So you apply to government to give you the license to bear arms that are permitted by law for the
Wọ́n ní ẹ lọ bá ìjọba Tinubu kí wọ́n fún yín ní license. You can apply for to protect and defend yourself. Ẹ ẹ̀dẹ̀ pàtẹ́wọ́ fún mi láti lọ́ọ́ bá yín gbèrú èké yìí. Kí náà ṣe èké? Èké is my hub. Láti lọ́ọ́ bá yín ṣerú èké yìí wá. Information is the key that goes a long way, that opens many doors. Wọ́n ní ẹ lè apply vigilante, ẹ lè kóra yín pọ̀ ládùúgbò, bóyá ẹ̀yin landlord association, bóyá máa dáwó pọ̀ ní ẹgbàá, ẹ lè gbá fún bí àwọn márùn-ún, bí àwọn 10 ládùúgbò. Irú bó ṣe wọ yáwàtà yẹn, bó ṣe wọlé yẹn, tó yẹ pé àwọn èèyàn tó ní confirm irinṣẹ́ gidi àlọ́ sí iṣẹ́ shoot and cock again, tó ní olórí ibú irinṣẹ́ lọ́wọ́. Wọ́n láwọn yìn àwọn ọdẹ yẹn, àwọn tíra ìpá àwọn yìnbọn fún wọn, bẹ̀ ìbọn ò bá wọn, báwọn náà ti jẹun tẹ́lẹ̀ kùn kó tó wá yín wá. Wá ti ń gba tún jẹun tẹ́lẹ̀ kùn, tó bá di wèrè sí wèrè tí wọ́n mọ̀ pé nílùú yẹn àwọn kan ní irinṣẹ́ lọ́wọ́ tó máa tó 10, táwọn náà tó wá máa kọ́kọ́ rò pé wọ́n á kọ́kọ́ pe chairman Ládìpọ̀ pé ẹ̀ ló chairman, ṣé Ládìpọ̀ market yẹn máa ń ta spare parts, ẹni tí Mazda, Toyota nǹkan, ẹni tí Mercedes náà. Wọ́n á béèrè lọ pé ẹjọ́ ṣẹ́ ní spare part ẹ̀mí. Wọ́n máa confirm náà, àwọn náà máa pè pé ẹ̀mí àwọn, ṣé spare part ẹ̀ wà? Mi ò bí wọ́n ti ń ta spare part ẹ̀mí. Àwọn náà lẹ́mìí méjì, ògún gbọ́ wọn ní ẹ̀mí ẹyọ kan ni wọ́n ní. Wọ́n máa confirm káàkiri. Kódà wọ́n á pa àwọn brothers wọn tó wà ń lu òyìnbó pé ẹjọ́ ṣé Tòkunbọ̀ ẹ̀mí wà, torí táwọn ń lọ ìwọ́n láwọn yẹn náà ní iṣẹ́ burúkú lọ́wọ́. Tó máa wá gbé, wọ́n á béèrè 30 million. Ṣé lè 30 million apply fún iṣẹ́ ni? Gbogbo ẹ̀yin landlord, ẹ̀yin olówó àdúgbò, ẹ ra irinṣẹ́, ẹ ra irinṣẹ́ o. Wọ́n ti náà defend ara wa. Ẹ̀rí àmì ìpẹ́lẹ̀ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì gbà tó a fẹ́ ra irinṣẹ́ báyìí báyìí o. Kìíní, ẹ ra irinṣẹ́, ẹ kó oúnjẹ sínú ẹ̀. Wọ́n máa pa yín, èyí náà máa pa wọ́n. Èèyàn 46 yẹn, wọn ò ní kó wọn lọ tán. Kódà gbogbo 46 yẹn gan, irú bàbá tó yí wọ́n gé lọ́rùn yẹn, wọ́n lè máa gé wọn lọ tó pé ìbọn ló máa bà wọ́n, wọ́n lè máa jẹlẹ̀. Ó ti tán náà ni, èmi náà máa tún kú o. Ṣùgbọ́n àwọn náà wọn ò ní lọ pé wọn ò lẹ́mìí méjì. Ó fẹ́ gbọ́, gbogbo apani òkè fẹ́ kán mú dàkó torí ìwọ̀n kọjá. Tí méjì bá jábọ́ nínú wọn, páò páò, tó fọ́ bí pọ̀pọ́ tẹ́tú sí wọn lórí tútù. Wọ́n máa fẹ́ wá next time, wọ́n máa check aago wọn. Ẹ jọ̀ọ́, báwo ni àdúgbò tá a fẹ́ lọ yẹn? Wọ́n lẹ́yìn bíi 20 ló ní irinṣẹ́ lọ́wọ́, àwọn náà ò ní fẹ́ wá. Ṣùgbọ́n á tún pé Yorùbá wù ní wọn báyìí, ó di kíní kan o, mo sunkún sunkún, ojú mi ló ti wú. Bí wọ́n láti sọ̀rọ̀ o, ó ní ẹ apply fún iṣẹ́ nílẹ̀ Yorùbá. Èyí olówó ilẹ̀ Yorùbá yẹn ṣe bí olórí burúkú tó bá jí yín gbé 50 million, 200, wọ́n á jọ kọ́kọ́ fi lùlù bàtì yín jẹ́, wọ́n á lù yín, ẹ̀mí yín á fẹ́ gbọ̀n. Ẹ láwọn ọmọ ládùúgbò, ẹ wá àwọn ọmọ ní àdúgbò, ẹ empower wọn, ẹ jẹ́ kí nǹkan wà ńlẹ̀.
Ògbómọ̀ṣọ́ nísìnyí àti Ìbàdàn sọ ti fi ṣe lé. Mo tẹ̀lé wèrè rẹ o. Aláì, mo ti rí wèrè kan nísìn. Wèrè obìnrin ni mo ṣò fún yín láàárọ̀ lórí péjì Yorùbá Wuyì lórí YouTube. Wèrè ọkùnrin, Mufti Ìwó. Mufti Ìwó ti dá security lẹ̀ tó wọn máa bá yín ṣọ́ school àwọn ọmọ yín. Wọ́n padà gbé wá fún yín. Mufti Ìwó ó ti dá security lẹ̀, wọ́n bá yín máa ṣọ́ àwọn, ó ti fún wọn ní uniform, wọ́n bá yín máa ṣọ́ àwọn ọmọ yín ní school. Wọ́n yẹ bẹ̀rẹ̀ ní North nìyẹn. Wọ́n yẹ bẹ̀rẹ̀ wẹ́rẹ́. Strategy tó wọ́n lò fún wọn ní North, wọ́n fẹ́ máa lò fún yín lẹ̀ Yorùbá. Kò sí wàhálà. Mo fẹ́ gbé yín wọlé bẹ́ẹ̀ tí mo lè gbé yín wọlé kí àwọn ọmọ power tap tí wọ́n á gbé wọ́n tí wọ́n á ṣe dààmú. No, mo lè ṣe yẹn. Orí mi èyí ní ìbá ìwọ, orí mi ń gbóná.
A self-regulated militia. So I think that the Nigerian people in villages, in towns, in places where the presence of government is not very much in terms of law enforcement and security people, you can come together and create a vanguard and then apply to government to give you license because
God bless you, bí wàhálà. Ẹ bá wa pàtẹ́wọ́ fún àmì tẹ̀rí comment kan. Ẹ bá wa pàtẹ́wọ́ fún bí wàhálà. Ó tún advice, you can come together. Ẹ dáwó, ẹ ṣe ń dáwó aṣọ, ẹ fẹ́ lọ sí party, ẹ máa kára five, ẹ dáwó, ẹ ra irinṣẹ́. Anybody tó bá tún bú Tinubu pẹ̀lú nǹkan tí bí wàhálà sọ ìwà láì, mo lè ṣe wo, mo lè fónítọ̀ nígbàjú. Ṣé mo fi gbẹnu sọ̀rọ̀ fún yín? Anybody tó bá ti bú Tinubu nísìn, mo lè dọ́nítọ̀ nígbàjú látòrí fóònù. Wọ́n ní ẹ dáwó papọ̀, ẹ ra irinṣẹ́, create a vanguard, ẹ apply fún ní street kan kí 10 wà ń bẹ̀. Ẹ tó máa kú máa kú, ẹ tó máa kú máa kú. Àwọn náà ò ní ẹ̀. Well, àwọn òṣèlú get inside orí títì làdàgbà, so I don't know me, I don't know rẹ̀. Mo gbọ́ English, no English sọ̀rọ̀ bí wàhálà.
Government can give you license. So you apply to government to give you the license to bear arms that are permitted by law for the purposes of defense of your community.
God bless you.
Self-regulated militia. And this is your advice to the Nigerian people.
God bless you. Arise TV ló gbé. Mo mọ̀ọ́mọ̀ gbé sọ́rọ̀ Arise TV kẹ́lẹ́ bá a rí ni. Now, mo fi tí ìwò wèrèrè.
To dealing with this is to work with the Nigerian people in part.
Bí wàhálà tí ò ń lo iṣẹ́ ni bí wàhálà ẹ Mufti Ìwó ni. Àwọn ọmọ ogun Mufti Ìwó ni. Àwọn ọmọ ogun tó kó jáde ní ẹ wọ àwọn ọmọ ogun, wọ́n wọ jacket, winter jacket nínú òòrùn burúkú yẹn wọ́n ti wọ winter jacket. Wọ́n ní Mufti Ìwó, government kìíní kan, protecting and securing schools. Mufti Ìwó, ẹ pé mo gbé kinní ẹ̀ síbi orúkọ ẹ̀ náà kẹ́lẹ́ bá pórí page ẹ̀ mo ti lọ gbé. The Grand Mufti of Ìwó land, not Yorùbá land. Ó ní àwọn ti ṣetán o láti secure yín. Ó ti kó àwọn ọmọ ogun kalẹ̀. Ẹ̀wọ̀n yẹn bẹ̀rẹ̀, wọ́n yẹn bẹ̀rẹ̀ ní kinní nìyẹn ní north. According to the Grand Mufti, the initiative will also be extended to other areas within its capacity in Osun and Oyo State in order to assist the government in strengthening security and ensuring the safety of students. Mufti Ìwó ti fún Mufti Sunday Igboho sọ pé, "Ah, ẹ pé security fún mi, ẹ jẹ́ kí wọ́n gbọ́ tẹ̀lé wọn." Mufti ò ní kò dúró dè yẹn, òun fún ara ẹ ti gbé security. Ọlọ́run ṣàánú fún mi. Mufti ti gbé security fúnra ẹ̀. Òun àwọn ọmọ ogun ẹ̀ náà jókòó yẹn tó ń wọ winter jacket nínú òrùn burúkú, winter jacket pẹ̀lú head warmer. Àdáràn. Ó ní òun ò ní di gọ́ọ̀mẹ̀ntì, òun ti gbé kinní jáde. Ẹ máa gbọ́ orúkọ ọkọ̀ tó gbé jáde tó máa ṣọ́ àwọn ọmọ yín ní school. Ẹ kì í ti bẹ̀rẹ̀. According to the Grand Mufti, the initiative will also be extended to other areas within its capacity in Osun and Oyo State. So kò ní dúró lọ́sùn ìlú ẹnìkan mọ́, ó máa extend ẹ̀ sí Ọ̀yọ́ náà. Kò sí wàhálà. Ìwà àti Gani Adams, ẹ fẹ́ para yín. In order to assist the government in strengthening security and ensuring the safety of students. So àwọn àbáyé máa ṣọ́ àwọn ọmọ yín ní school nísìn. Ọmọ tó bá ti fi ìdè Ifá sọ́wọ́, wàhálà, wọn máa ná tí ẹ máa yẹ. And Jásù Ògúndé, orúkọ security, Àdìjásù Islam. Àdìjí ṣé Jásù nàbí Jésù? Ẹ tó bá gbọ́, tó bá mọ̀ nǹkan kà mí gbọ́ English o, mi lọ sí school, no English. Àdìjásù Islam, as the group is popularly known, Has continued to serve voluntarily since its establishment. Over the years, the organization has supported security agencies in maintaining peace and safeguarding communities. Mufti Media, Mufti Media. Ṣé ẹ fara mọ́ kí Mufti bàbá yín ṣàwọn ọmọ yín? Ẹ rántí bó sọ pé ẹ kọ́ àwọn ọmọ yín bó ṣe ń shoot, bó ṣe ń shoot. Ẹ kọ́ àwọn ọmọ yín bó ṣe ń shoot, bó ṣe ń shoot. Ẹ kọ́ àwọn ọmọ yín bó ṣe ń mọ̀kùn tí wọ́n mọ̀ wẹ̀ lókun. Ṣé ẹ ti ready kí Mufti bá yín kọ́ àwọn ọmọ yín bó ṣe ń shoot? Kò sí wàhálà. Ká tó play last video, ká tó máa gba kíní ẹjọ́ ẹ̀ níṣorí burúkú. Ẹ tó bá yọ̀ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ jọ, ẹ ṣàánú ajé, ẹ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola223. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú ajé o. Ẹ bá mi download Abiola Tap Tap Send. Gbogbo owó là ń ṣe deposit, no third party. Aṣẹ́wó ni wá, confam aṣẹ́wó, original aṣẹ́wó, aṣẹ́wó tí ò ní duplicate, aṣẹ́wó tó ní license ni wá. Ẹ download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola223, ní àkọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà láti anywhere tẹ́ bá wa. Ẹ dákun, tó wá yọ̀ fún yóò ní gbé yín lọ́mọ lọ. Ẹ tí máa ń ṣe ṣó ẹ̀ kí fún mi ní gift. Àwọn ibi tí mo ti ń rówó tí mo fi ń sanwó náà, san bills, òun náà ní Tap Tap Send yìí. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ bá mi download. Ẹ tẹ́ ti bá mi download ẹ̀. Ọmọ ọba, mo fẹ́ send kíní ìsinyìí lórí kíní tẹ̀sí mi ò mi mọ kíní, màá screenshot, bá ti wọlé màá screenshot ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi download Abiola, ẹ bá mi lo Abiola223 ní first time tó fẹ́ send owó sí Nàìjíríà. Dọ́là ní, pounds ní, euro, kò sówó tẹ fẹ́ ṣẹ́ tà kì í ṣe, kò dẹ̀ síye tẹ fẹ́ ṣẹ́ tà lè ṣe, and your information is confidential with us. Ẹ ṣe tó wájú fún yóò ní gbé yín lọ́mọ lọ. Abiola TTS, mo ń bọ̀ o, máa padà gbé wá. Ẹ ká gbọ́ last last video.
Ẹkún gbọ̀n mí, ẹkún gbọ̀n mí. Ẹ dákun, ẹ jẹ́ abira wa léèrè, ṣé èèyàn sì ni wá? Ṣé ẹ̀jẹ̀ sì ń gba ara gbogbo wa kọjá?
Ṣé èèyàn ni wá báwo?
Ṣé humanity wa ṣó sì wà ń bẹ̀ ṣá?
Tọ́ mi ò mọ̀ o.
Ládùúrú gbogbo ìpànìyàn, ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílùú Kwara, ọ̀pọ̀lọpọ̀ wa ò sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wá ń sọ yìí, àwọn olórúkọ lórúkọ, ọ̀pọ̀lọpọ̀ wa gan ìlú Kwara láti wá.
Bẹ́ẹ̀ni, Kwara ni.
Kò wá sẹ́nì kankan tó wá láti ìlú Kwara tó jó lórúkọ tó sọ̀rọ̀. Gbogbo wa dákẹ́.
Wọn ò ní sọ̀rọ̀.
Àdèbẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Ládùúrú gbogbo atrocity, gbogbo ìpànìyàn, gbogbo ègún ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílùú Kwara bó ti lọ tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá láti ìlú Kwara tó jó lórúkọ, gbogbo wa dákẹ́, a lè sọ̀rọ̀.
Ẹ ṣé o.
A ti jẹ́ dòdò, a lè sòdodo mọ́.
Ẹ ṣé, Mr Martins Adébọ̀wálé, ń fún mi super sticker. Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ bá mi dáná Tap Tap Send o. Ẹ dákun, torí Ọlọ́run, tó wáyọ̀ fún yóò ní gbé lọ. Bàbá mi ọwọ́ yàmọ̀lẹ̀ sókè àpótí sàmúlà òkè ìgbà kó yóò ní gbẹ. Ẹ kà tó sọ̀rọ̀.
Kwara tó jó lórúkọ tó sọ̀rọ̀, gbogbo wa dákẹ́, a dẹ̀bẹ̀rù Ọlọ́run. Ládùúrú gbogbo atrocity, gbogbo ìpànìyàn, gbogbo ègún ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílùú Kwara bó ti lọ tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá láti ìlú Kwara tó jó lórúkọ, gbogbo wa dákẹ́, a lè sọ̀rọ̀. A ti jẹ́ dòdò, a lè sòdodo mọ́, a dẹ̀bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Wọ́n tó ti wọ ìlú Ọ̀yọ́, wọ́n wọ ìlú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ wọ́n wọ Oǹdó.
Wọ́n ti wọ Lẹ́nìí.
Adẹ̀dákẹ́, kò tí ì kàn wá bí kò kẹ́bí wa láàṣẹ sọ̀rọ̀. Àmọ́ tó bá kẹ́bí wa, tó kára wa, gbogbo wa la máa sunkún, á bọ́ síta. Ó tún ti dé Ọ̀yọ́, ó dògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ wo bí wọ́n ṣe gbẹ̀mí arákùnrin yẹn, ẹ wo bí wọ́n ṣe gbẹ̀mí tíṣà yẹn, ẹ wo àwọn ọmọ kéékèèké tí wọ́n gbé, ẹ wo àwọn obìnrin tí wọ́n kidnap, ẹ wo bí wọ́n ṣe ń sunkún.
Ṣé máa sọ?
Kò wá sí ẹ̀jẹ̀ lára gbogbo wa mọ́. Gbogbo àwọn tí wọ́n wá ń jí gbé yìí, gbogbo àwọn táwọn kidnappers ń gbẹ̀mí wọn yìí, ṣé ẹ rántí pé àwọn tó ń woṣẹ́ wa náà nìyẹn? Gbogbo sinimá tá à ń ṣe, tá à ń gbé lọ sinimá, àwọn tó lọ ń bá wa wò nìyẹn.
Ó ṣe ká.
Orúkọ tí gbogbo wa ní lónìí, àwọn tó jẹ́ alórúkọ náà rèé.
Ọ̀kún.
Fíìmù tá à ń ṣe, tá à ń gbé sórí YouTube tí wọ́n ń bá wa wò, àwọn tó ń bá wa wò ni wọ́n ń jí gbé yìí, àwọn ni wọ́n ń gbẹ̀mí wọn kọ̀ọ̀kan yìí. A dẹ̀ dákẹ́, a dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọba tó láyé tó lọ́run. Ẹ̀rí òkàn ọ̀tẹ̀ ẹ̀jẹ̀ wa. Ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo wa náà à ń sọ̀rọ̀ káwọn tó jó lórí wa yìí kan ti wá nǹkan ṣe sí gbogbo ogun ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lù Nàìjíríà yìí. A máa kọ̀, adákẹ́, a sọ̀rọ̀, torí kò tí ì kẹ́ni kankan wa, kò tí ì kẹ́bí wa, kò kára wa. Àwọn tí wọ́n ń jí gbé, tí wọ́n ń pa ní kọ̀ọ̀kan yìí, Àwọn tó ń patronize fíìmù wa nìyẹn, àwọn tó lọ ń wo, àwọn tá à ń pè pé ẹ wá lọ wo sinimá wa nìyẹn. Àwọn náà ni wọ́n ń gbẹ̀mí wọn kọ̀ọ̀kan yìí. A lè dákẹ́, àárò tí wọ́n tara wa nìkan là ń rò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tún support àwọn ìjọba tó wà ń bẹ̀ lónìí torí táwọn fẹ́ jẹ, torí táwọn fẹ́ mu. Èló náà fẹ́ fún wa? Ẹ dákun, èyí tán ti fún wa tẹ́lẹ̀ ń wo ló wà? Kí la fi ṣe? 2023 tó kọjá lọ, èyí tán fọ́pọ̀lọpọ̀ yín, kí lẹ fi ṣe? Kí ló dà nínú ìgbésí ayé wa? Ẹ ṣe jẹ́ àbẹ̀rù Ọlọ́run ọba tó láyé tó lọ́run.
Ọkùn kàwùmí, ọ ṣeun.
Ṣe gbẹ̀mí tíṣà yẹn, ẹ wà ọmọ kéékèèké tí wọ́n.
Àwọn adájọ́ mọ̀ gbóná, a máa ń bò dáadáa, máa ń lè so mọ́ báyìí tí wàá ti pẹ́ mo like ìwà lẹ́wà. Okay, I will check it now. Ẹ ti rí, ẹ ti ráyè wa fún ẹ̀ tí bá ṣe àǹfààní tẹ̀ bá ṣe ń wọlé. Ohun tó ṣẹlẹ̀ òní, àwọn tí wọ́n lọ gbé, tí wọ́n ṣẹ̀ lọ gbé ní Ìbàdàn lẹ́nìí, àwọn lẹ̀ ń wò yẹn. Cocoa Research Institute of Nigeria, wọ́n kó wọn, wọ́n ká àwọn ọmọléèwé wọ́n. In fact, ẹ kì í kà fún yín lẹ́ẹ̀kan. I think I have it somewhere here. Wọ́n ní so sad, Yorùbá ti gbàlejò ọ̀ràn. Two staffs of Cocoa Research Institute of Nigeria, CRIN, located in Ibadan, as well as some pupils, that's àwọn ọmọléèwé, and staffs of a school in Aba Ńlá àbí Aba Ńlá àbí Aba Ńlá Mishamo ní ìlú Ìbàdàn, Olúyọ̀lé Local Government Area of Ibadan in Oyo State, have just been kidnapped. Credit by NTA. Ìbàdàn nìyẹn o. They have just been kidnapped now. Bí 2 hours ago kó tó pé mo wá ṣe show yìí ló ṣẹlẹ̀. Ìyà ti jẹ ọ̀tá wa ńlẹ̀ Yorùbá. Aláì, ogun kó ọ̀tá wa ńlẹ̀ Yorùbá. Ogun ó ti kó ọ̀tá wa ní ilẹ̀ Yorùbá. Ìwà lẹ́wà, please do ṣe mí ní hàì. Ìwà lẹ́wà, ẹ ṣe mí ní hàì o. Àbá ńlá, bóyá àbá ńlá àbí àbá ńlá, I don't know. Bàbá mi Adébọ̀wálé, thank you for the super sticker. Ọwọ́ yẹn á máa lọ sókè. Send mi super sticker mi. Ọwọ́ yẹn á máa lọ sókè àpò sàmúlò kì í gbà pé yóò ní gbẹ. Ẹ jẹ́ ká gbé call. Àwọn èèyàn tí ń pè mí látẹ̀ẹ̀kan, káwọn èèyàn bá wa dá sí lórí tó wà ńlẹ̀. No, ah shit, ẹni tí mo pè yín. Àbá ńlá àbí abá ńlá, wọ́n tún ti lọ kó àwọn èèyàn wa báyìí nílùú Ìbàdàn, Ìbàdàn, Ọ̀yọ́. Wàhálà, wàhálà, wèrè máa padà pẹ́ni tó ń wù. Wọ́n ti ní kẹ́ gbọ̀dí defend rẹ̀. Mo mọ̀ pé kíní yẹn wá ní kó má di ọ̀la kí bí wọ́n làwọn sọ pé AI ni, àbí wọ́n document ẹ̀, àbí wọ́n ṣe kíní kan sí ló yẹ kí n gbé wá pé ó ní ká defend ara wa. Ó ní defend yourself, ó wà constitutional. Ó ní ká defend ara wa. Bí wàhálà ló sọ bẹ́ẹ̀, Daniel Bwala ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ defend ara yín. So wọ́n fi jẹ́ kó yé yín wípé àwọn ò lè defend yín mọ́ o. Ẹ lẹ́nu pé army chief náà ti sọ tẹ́lẹ̀ pé kẹ́ defend ara yín. So you are scared. Why are you scared? Àná mi náà, I am scared. Okay, a ti pè yín, nọ́mbà tí yóò lọ o. Àbó lọ ẹ̀ẹ́dẹ̀ gbé ní bóyá ẹ wà ní ọ̀dọ̀ madam, ẹ fọwọ́ pa madam lẹ́yìn lọ́wọ́. Ìwàlẹ́wà, please send me hi now. Please send me hi. Ẹ̀yin tá à ń pè tí nọ́mbà yín ò lọ, TikTok, ẹni tó bá mi power tap lórí TikTok yẹn, please send me message, let me bring you up. Ẹni tó bá mi power tap lórí TikTok yẹn, please send me message, let me bring you up. Ẹni tó bá mi power tap yẹn, please send me message, let me bring you up, because even if you send message, tó bá jẹ́ ẹni tó send message, ọmọ padà drop ni, because TikTok máa drop ẹ̀yin tẹ́ bá ti ṣe. Bí èèyàn méjì ta pè tí o ok fẹ́ drop yín nìyẹn. Ẹ káàbọ̀ sá o, ẹ kú dédé àsìkò yìí.
Yes ma, ẹ jẹ́ kí n mo fẹ́ gbọ́ program yẹn dáadáa, mo ṣẹ̀ wọlé sí program yẹn ló jẹ́ kí n flash yín.
Ó dáa, kò sí wàhálà sà, kò sí wàhálà. Why are you scared? Honor, I am scared, seriously. Why are you scared? Kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń bà yín lẹ́rù? Ẹ má scared. Ẹ lẹ́ bá gbóhùn sókè o. Làbíbù kò lè sọ̀rọ̀ kí àwọn ọmọ ìyá wọn nínú ìṣẹ̀sìn ìsìlámù kan má bàa físìtì rẹ̀. Ah, Ogúndé, ẹ bá gbóhùn sókè.
Ẹ kálẹ́ mà.
Ẹ ṣeun.
Ẹ̀rọ mi, ẹkú ètò mà, ẹkú iṣẹ́ takuntakun. Àbọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé gbàrọ̀ lọ ibi tara wa.
Ẹ ṣeun.
Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi ni wípé àwa ìran Yorùbá, ká ètè wá ọ̀nà àbáyọ Sí ara wa, láàrin ara wa, nítorí wípé àwọn olùdarí tí a ní ní ilẹ̀ Yorùbá, látòrí àwọn ọba, kò sí kankan tí ń rí títí wa ro. Kò sí kankan tí ń rí títí wa rò nínú gbogbo wọn. Àwa ni a máa gbára wa sílẹ̀. Nítorí wípé ó dé mi lójú wípé Nàìjíríà ò kí ń sí orílẹ̀-èdè, nítorí wípé tí Nàìjíríà bá jẹ́ orílẹ̀-èdè ni, gbogbo àwọn nǹkan rádaràda tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn àjálù yìí, kódà kò ní máa ṣẹlẹ̀ láyéláyé. Lóòótọ́, kò sí orílẹ̀-èdè o tí nǹkan aburú ò ti kí ń ṣẹlẹ̀ o, bọ̀tẹ̀ kìí ṣe bíi ti Nàìjíríà yìí, nítorí wípé èmi ò tí ì rí ibi tó ṣe wípé àwọn kan ó sì ti máa dá ẹ̀mí àwọn kan légbodò, àwọn tí ń ṣe adarí níbẹ̀, wọn sì ní gbé ìgbésẹ̀ kankan lé lérí. Bí àwọn Fúlàní ṣe ń pààyàn tó ní ìlú yẹn, àwọn tí ń ṣadarí ibẹ̀, wọn sì gbé ìgbésẹ̀ kankan lé lérí. Èyí tó wá ń yà mí lẹ́nu jù ni wípé tó tiẹ̀ wá yẹ kí àwọn ará, àwọn tí ń ṣadarí ilé wa lérí ilẹ̀ Yorùbá yìí, tó tiẹ̀ yẹ kí ọ̀nà àbáyọ fi wà fún wa ni wípé a kàn ń pera wa ní wà Nàìjíríà ni. Oníkálukú ló ní ilẹ̀ tiẹ̀, èdè ọ̀tọ̀ọ̀tọ̀ la ṣe ń sọ. Ilẹ̀ Haúsá yàtọ̀ sílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yàtọ̀ sílẹ̀ Ìgbò. Ìyẹn tiẹ̀ ti jẹ́ kó dájú, ó ti jẹ́ kó dájú gédéǹgbé gédéǹgbé wípé kò yẹ kí nǹkan máa rí báyẹn tí ẹ bá ti wípé ó ní ìdí kan. Ìdí kan yẹn iná lèmi sáà máa ń rò wípé kí ni ń ṣẹlẹ̀ gan. Ó dáná ní ìsinyìí, ẹ wo gbogbo nǹkan tí gómìn sọ jáde lẹ́nu.
Ìwàlẹ́wà, send me hi, hi, hi. Ìwàlẹ́wà, send me hi. À ń gbọ́ yín sà.
Ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ rádaràda tí gómìn sọ jáde lẹ́nu. Tí ẹ bá ṣe pé ó ní nǹkan kan tí ń gbọ́ ọ̀n lábẹ́nú, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ gan?
Ó ní you must Ó ní ká lọ lẹ́yìn àti máa live pẹ̀lú wọn ní they go nowhere, they are going nowhere.
Ṣerú gómìn yẹn. Irú gómìn yẹn, ṣé kò yẹ kí wọ́n ti gbé? Tó bá ṣe pé tìtorí kí gómìnà, tó bá ṣe wípé gómìnà kò bá lè jáwọ́ nínú gbogbo rádaràda yẹn, àwọn adarí wa yìí nílẹ̀ Yorùbá, kí wọ́n jẹ́ kí Nàìjíríà pé kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ náà. Tí gómìnà bá lòun ò ní gbọ́, kí wọ́n jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà tá a kì í ṣe kankan náà, àṣọ èdè kan náà, ìyẹn ti jẹ́ kó fojú ọ̀hún pé Nàìjíríà ò kì í ṣe, a kì í ṣe kankan náà, nítorí wípé àṣọ èdè kan, àgbèjì ara wa. Ẹ ti wá máa sọ pé àfi ká máa fi tipátipá bára wa ṣe papọ̀, kì í ṣe nǹkan kan míì wà nídìí rẹ̀ ni.
Bàbá wa, kí lẹ kí lẹ rí sí Ìjẹ̀bú tí wọ́n wọ̀ ní Ṣàrà, tí wọ́n kó àwọn èèyàn lọ, tí wọ́n tún pa àwọn security, tí wọ́n kó ọlọ́pàá, tí wọ́n kó everybody lọ?
Ẹ tó wá ń Màmá mi, ó yà mí lẹ́nu o. Àní àlọ́ ọlọ́wọ́ ṣe rí ibi tí Nàìjíríà dé, màmá mi, ìtẹ́mìrí ti ní wípé, màmá mi, ṣe rí tí bàbá Tinubu ọba tètè, tí wọn ọba tètè bá wa gbọ́ ọ̀nà àbáyọ, kí wọ́n sọ ọ̀rọ̀ jáde. Ìyẹn ó sọ pé kí wọ́n máa ń wọn election wọn o. Àwọn tí wọ́n sọ pé àwọn làwọn pọ̀jù, majority ní kìnìkan kìnìkan, irọ́ ní bẹ́ẹ̀ di gbogbo rẹ o. Ìwọ tó o bá ṣe dáadáa fáwọn aráàlú, àwọn tó o bá ṣe dáadáa fún ni wọ́n dìbò fún ọ. Wọn ò ní dìbò fẹ́ni ẹni tí ò ṣe dáadáa fún wọn o. Kankan míì wà nídìí rẹ̀ ni, màmá mi. Kèé ṣe ti pé bóyá tí wọ́n sọ pé majority àwọn religion kan, àwọn làwọn pọ̀ jù. Kèé ṣe ti torí tìyẹn, màmá mi. Ẹ má jẹ́ ká parọ́ tẹ̀ra wa jẹ. Nǹkan kan wà nídìí rẹ̀ ni. Iná ni wọn ò ti
Bàbá mi, kí la fẹ́ máa wá káàkiri? Bauchi governor, ó lọ sórí tẹlifíṣàn live and direct, ó ní àwọn ti invite gbogbo Fúlàní tó wà ní gbogbo àgbáyé, kò sọ pé Áfíríkà nìkan.
Àti gbọ́ tipẹ́.
Ó láwọn ti invite tó wà ní gbogbo àgbáyé kó máa bọ̀ ní
wípé kí wọ́n máa bọ̀ sílẹ̀ Nàìjíríà, wípé Nàìjíríà tóbi, ilẹ̀ wà ní desert lọ yanmọ kan o, tí ilẹ̀ pọ̀ ń bẹ̀.
So àwọn tí wọ́n ń bọ̀ láti desert pé láti inú igbó, wọ́n ní kó máa bọ̀. Iṣẹ́ wo ni wọ́n gbélẹ̀ fún wọn tó fẹ́ wá ṣe?
Iṣẹ́ wo ni wọ́n ń bọ̀ wá ṣe?
Can we just Ask, can we ask ourselves first? Ó ní the whole world, Mali ní, Burkina Faso ní, kinní kan ní, ó ní àwọn ti invite wọn kó máa bọ̀ ní lórí live show. Wọn ò dẹ̀ béèrè lọ́wọ́ pé àwọn tó ní kó máa bọ̀ yìí, oúnjẹ wo náà máa jẹ, iṣẹ́ wo náà máa ṣe, ilé wo náà máa sùn.
Màmá mi, ànísà ń já mi lẹ́nu ni.
A béèrè náà.
Ṣe rí tí bàbá Tinubu ọba ti wá àtúnṣe sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kí wọ́n tó kúrò, ẹ jẹ́ kó dá gbogbo wa lójú gédégbé pé bàbá Tinubu ò kì í ṣe ọmọ Yorùbá. Ọlọ́ọ̀bá ń gbọ́.
Ó parí, ó parí. Ẹ ṣe gan, bàbá mi. Ọlọ́mọ Ṣàngó bá wa gbóhùn sókè.
Màmá mi, ẹ ló mà.
Ẹni Ó yẹ lọ one minute kí bá wa round up, sir.
Ẹ ló mà. Àníṣe àwọn Fúlàní wọ́n sì ń kó kájú wá sí ọjà. Àwọn ọmọ Yorùbá tí ètò ń bá wọn ra kájú, wọ́n ń kó àwọn ẹ̀fọ́ wá, wọ́n ń bá àwọn ọmọ Yorùbá ń bá wọn rà. Àwọn ń dá àwọn níbo ni àwọn níbo làwọn tí ń rí gbogbo jẹ́ kó wá yẹn? Ṣé Fúlàní gbé kájú ni? Hàn? Màmá mi, àwa alágbára wa lẹ̀.
Àwọn
Àwọn bàbá yìí kò sí máa.
Wọ́n ti ní ká defend ara wa, ṣe má ìka dára wa láàmú. Ẹ ṣeun.
Ọ̀nà àbáyọ nìyẹn o. Kò yẹ ká dúró àwọn ará bíbá yìí ní gbogbo abúlé pátápátá. Ó yẹ ká ti lé wọn kúrò ní gbogbo ilẹ̀ wa pátápátá.
Kódà ẹ ṣe gan, bàbá. Ẹ ká tún gbé kọ̀lẹ̀ lómi. Ọlọ́mọ Ṣàngó bá wa gbóhùn sókè.
Ma, ẹ rà mà.
Thank you, sir. Ẹ ká pàṣẹ fún yín. Ọlọ́mọ Ṣàngó bá wa gbóhùn sókè. Ẹ kúrò dé àsìkò yìí, sir. Ẹ bá wa ṣe ní pápá pàṣà aláìsí Yorùbá Wuyi platform báyìí. Everybody fẹ́ Kí lẹ fẹ́ sọ?
Ẹ mọ nǹkan tí màá kọ́kọ́ sọ ni. Bàbá yìí sọ̀rọ̀ kọ́tọ́ ní ìsìn. Wọ́n ní sọ ọmọ Yorùbá ní Tinubu.
I don't know.
Sẹ́ẹ̀rì, ó ti ń jọ gàtẹ́, kò tí yọ ń jọ gàtẹ́ kẹ́yẹ yìí. Because Tinubu, ẹ̀yìn máa jìnnà tígbà tí wọ́n ti ti border pa. Tinubu ò ṣì border tiwa.
Ó dẹ̀ sì tilẹ̀ Haúsá.
Tí wọ́n ń kó, wọ́n dẹ̀ ń kó nǹkan ogun wọlé.
Màmá dáràn.
Kí wọ́n tún wá wò ní ìsìn, àwọn military ń bá Mákindé fà pé kó má pè wọ́n ní terrorist mọ́, kó má pè wọ́n ní common criminal. Ẹ imagine.
Kó má pè wọ́n ní tẹ́ adágún.
Ní pé ń dá wàhálà ní kékeré tí tó máa pè wọ́n terrorist, pé common criminal ni kó máa pè wọ́n. Nígbà because kò sí terrorist nílẹ̀ Yorùbá. Ẹ máa imagine olórí burúkú defence minister tí Tinubu ṣe ní ọmọ Yorùbá tó lórí burúkú tó ń sọ yìí o. Òun náà ló sọ pé prodigal son ni wọ́n níjọ́ sí o. Kẹ́ bá ní mọ́kàn pípọ̀ yìí mọ̀ nǹkan tí wọ́n ṣe, wọ́n ní àṣírí lọ́wọ́. Ẹni tí àná mo sọ fún yín, mo ní ṣe Tinubu ò ní jàre wa at the end of the day. Ọmọ káyé ayé ti sì ti bàjẹ́, ayé wọn Tinubu, ayé wọn ti bàjẹ́ ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n tí wọ́n jáde fúnra wọn, because nǹkan tí Buhari wa sọ lẹ́nu ihun tẹkun sínú fèrè ní fèrè fún jáde o. Tinubu sọ fún ibẹ̀ defend àti òun ò lè defend yìí ni o. Gbogbo ìjọba tó máa ní àwọn dúró de ìwé kan kìíní kan láti almost 5 years, gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ fún wọn lápúrúbà, ó gbọ́dọ̀ ṣe kìíní kan. Ó ń sọ fún kọ́ní kálukú defend ara ike bọ́ sínú gbó.
Wọ́n ti sọ, wọ́n ní ẹ defend ara yín, wọ́n ní ẹ dáwó pọ̀, ẹ gbàbọn.
Nǹkan tó bá tún fi mọ́ pé Tinubu ni pé ó ń fi wá play game ni. Ẹ wo Rabi Rufai, Rabi Rufai, NSA, kí lorúkọ ẹ̀?
Ẹ̀rí bádùn.
Ribadu àti Màtàwálẹ̀. Ṣé wọn gbé Fúlàní náà bí báwo ló ṣe máa gbé security lẹ́yìn charge àwọn tí wọ́n táwọn èèyàn wọn ń pa àwọn ọmọ Yorùbá tó àwọn ará?
Kò yé wa o.
Ó gbé security lù lé wọn lọ́wọ́. Ṣé wọn kí bí pàtàkì náà ṣe ń gbà yẹn tó fi ń pín information wá fún Boko Haram, tó Boko Haram yẹn tó fi mú ọmọ Yorùbá lẹ́yìn kọ̀ọ̀kan? Ṣé Tinubu ti torí election pé kí Fúlàní balẹ̀ dìbò fún security ẹ̀mí ọmọ Yorùbá?
Ọ̀rọ̀ Tinubu Ọ̀rọ̀ Tinubu ọ̀la ó sùn, ọ̀rọ̀ sùn.
Ṣé wọ́n ní tí ìgbà tí wọ́n sọ ní pé ṣe rí àwọn Yorùbá nísìnyí, nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí làwọn kọjú sí àmọ́ yìí tí wọ́n tún plan fún wa.
Bẹ́ẹ̀ ni.
Because ìtọ́ plan fún wa yẹn, wọ́n mú fún mufti olórí burúkú yẹn. Mò ń sọ wípé ká fi pàrokò ránṣẹ́ because ní ìsìn ó ń lo crisis tó wà lẹ́yìn nísìn, ó ti fi ń dá àwọn ọmọ ogun tẹ́lẹ̀.
Ó ti dánmọ gúnlẹ̀, ó ti dánmọ gúnlẹ̀. Bóun lẹ̀ ń wò yìí, ó ti dánmọ gúnlẹ̀.
Sàkánì
Ẹ sàkísàkì.
Nàìjíríà, Boko Haram ti wọ Èkó, ó ti wọ Èkó o. À ń pariwo Ìbàdàn, à ń pariwo Ògùn State.
Boko Haram ti wọ Èkó.
Àwọn ọmọ mi wà yìí o. Ẹ wo géètì, ẹ wo géètì, ẹ wò, ẹ wò. Wọ́n ní lórí fence wọn, ẹ wò, ẹ wò bá wọlé o. Ẹ wo gbọ́dọ̀ fún ọ.
Ó yá, gbàngbàngbàngbàn.
Wọ́n gbé mọ́tò lọ láàárọ̀ yìí, ẹgbàá mi o. Wọ́n ti gbé mọ́tò lọ o. Gbogbo àwọn ọmọ mi náà tà lọ o. Gbogbo fóònù wọn náà gbà o. Ní kọ́rọ́ mi lóko.
Ṣẹ́rí ẹ̀yin Nàìjíríà, dìde, ẹ dìde. Tinubu ti fún yín láṣẹ látẹ̀lé ìlọ́kọ̀ ní ìdíkọ́jẹ́ wa jáde wá sọ fún yín pé òun ò lè sọ yín. Olórí burúkú Buhari ní òun nídìí information, òun nídìí information tó máa ń kọ́ wọn. Gbogbo owó defence budget tí wọ́n ń gbà, níbo ni wọ́n kó sí? Ṣùgbọ́n àwọn náà nà jẹ sọ̀rọ̀ lè defend yìí.
Ó dà, ẹ ṣe ní ọba wa ká tún gbé kọ́lẹ̀ nìkan
Ẹ mọ wọn, ẹ kó bọ́ sí horo sí horo.
Kò sí wàhálà. Ẹ ká sáré play ìyá Boko Haram ti Èkó.
Nàìjíríà, Boko Haram ti wọ Èkó o, ó ti wọ Èkó o. À ń pariwo Ìbàdàn, à ń pariwo Ògùn State, à ń pariwo Òṣogbo, ó ti wọ Èkó o. Banana Island, ọ̀dọ̀ àwọn ọmọ mi ni mo wà yìí o. Ẹ wo géètì, ẹ wọ́n fọ géètì, ẹ wò, ẹ wò. Wọ́n ní bọ́bọ̀ yà lórí fence wọn, ẹ wò, ẹ kọ́ gbà wọlé o. Ẹ wo lẹ̀kùn o. Ẹ ọmọ Nàìjíríà, jẹ́ ká fura o. Ẹ wò, ìbọn lọ́gbẹ́ tilẹ̀kùn o. Ẹ wò, ẹ wo báyìí bá wọlé ẹ̀kún jẹ́. Wọ́n gbé mọ́tò lọ láàárọ̀ yìí o, ẹ gbà mí o. Wọ́n ti gbé mọ́tò lọ o. Gbogbo àwọn ọmọ mi náà dà lọ o. Gbogbo fóònù wọn náà gbà o. Lé kọ́rọ́ọ̀bù lílo tó lè jẹ, gbà wá. Ẹ gbà wá, ọmọ Nàìjíríà o.
Ìkòròdú, Ìkòròdú, Ìgbè lára.
Ìkòròdú, Ìgbè lára, Ìgbè lára ni bàbá yìí o. Ẹ ṣàánú ọmọ Nàìjíríà o. Ẹ ṣàánú mi o. Gbogbo fóònù ọmọ tí kò lọ, gbogbo mọ́tò lọ o.
Mọ́tò lọ.
Bẹ́ẹ̀ 50 náà gbé lọ, ẹ ṣàánú mi o. Ọdún kàárọ̀.
Ìgbè lára la wà o, Ìkòròdú.
Ẹ wò, ìbọn lọ́gbọ́ wa o. Fúlàní ni wá o. Kì í ṣe Yorùbá wọn ni Haúsá ló ń sọ, Haúsá ló ń sọ lẹ́nu o. Géètì ọkọ̀ géètì wọ́n gbé bọ́ sínú ilé. Gbogbo yàrá àwọn ọmọ bá pátá ló tún wọ́n gbogbo nǹkan wọn lọ. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Boko Haram ti wọlé o. Ẹ já fura o. Ẹ já dira ogun o. Boko Haram ni wọ́n o. Wọ́n kì í ṣe Yorùbá o. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà. Ẹ wò, ẹ wò, ẹ wọ́n ti dá gbogbo lẹ̀kùn. Ẹ wò lẹ̀kùn.
Bá a post ẹ̀ kókó viral o.
Boko Haram ti wọ Banana Island o. Nígbà ìlara o. Ìgbà ìlara náà wà o. Ẹ ṣàánú mi o. Gbàgbé mọ́. Gbogbo èèyàn, ẹ dìde o. Boko Haram ti wọ̀lú o. Wọ́n ti wọ̀lú o. Wọ́n ti dé gbogbo ẹgbẹ́ wò.
Nígbà tí mò ń sọ wípé àwọn ìyá tó tẹ̀lé sí mi, ẹ ṣeun gan, mo dúpẹ́. Ṣé kí sọ̀dọ̀ yín gangan náà ti ṣe wá? Nígbà tí mò ń sọ pé àwọn ọlọ́kadà tí wọ́n ń gbé yín, wọ́n lọ ń fojú wọlé ni wọ́n mọ̀. Tẹ́ bá ti bọ́lẹ̀ lọ́wọ́ ọ̀kadà bá tẹ sílẹ̀kùn yín báyìí, wọ́n ti ṣáìtì ẹ̀. Wọ́n ní Fúlàní ni wọ́n, Fúlàní náà ń sọ ní Èkó. Kò sí wàhálà. Ìyá wa títí láyé wa gbọ́n sókè. Kò sí wàhálà, kò sí wàhálà.